Because I gone to my Father. Can you imagine? Jesus Christ said, sincerely I am telling you, sincerely, all that it takes is to believe in me.
Jésù wípé, nítòótọ́ mo sọ fún yín o, nítòótọ́ lóòótọ́ ni mo wí fún yín. Òun ni pé ìwọ ṣá gbàgbọ́ nínú mi.
He that believe on me.
Ẹni tí ó bá gbà mí gbọ́, iṣẹ́ tí èmi ń ṣe.
He said, the works that I do. How many of you can count the number of work that Jesus did?
Ẹ mélòó nínú wa ló lè ka iṣẹ́ tí Jésù ṣe, iṣẹ́ ìyanu?
But he said, every work you read
Oníṣẹ́ tí òun tẹ kà nípa ẹ̀, tẹ́lẹ̀ sí ń kà, bóun ó ṣe, ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ ẹ̀tún ṣe.
and that you are still reading that he did, he said you will do even greater one than this. Let me remind you again if you have not, if you have forgotten.
Ẹ jẹ́ rán wa létí tí a bá ti gbàgbé.
In 1995 here in this Abeokuta,
Lọ́dún 1995 l'Abẹ́òkúta ń bí.
that would be the first time I saw my father, Baba Kumuyi, one-on-one.
Ìgbà àkọ́kọ́ tí máa rí Olùṣọ́-àgùntàn Kúmúyì ní ojúkojú ni.
I was born again.
Mo ti dàtúnbí.
And then he said there will be crusade.
Wọ́n ní ìsọjí wà.
Then, the only thing we are privileged to do is to listen to cassette.
Ìgbà yẹn a máa ń gbọ́ fọ́nrán ni, a kò máa ń gbóhùn wọn ni.
We only hear his voice. Thank God for technology now that we see his face.
A dúpẹ́ pé ẹ̀rọ alátagbà ń jẹ́ ká máa rójú wọn báyìí.
We only hear his voice.
A kò máa ń gbọ́ ni.
Those of us in the state, the people that are in the Lagos, they see.
Àwọn tó wà l'Ékòó náà lè máa láǹfààní yẹn.
So, but that day, they said, I will never forget.
Ìjọ yẹn, mi ì ní gbàgbé o.
The crusade started October 30th
30 ọjọ́ oṣù kẹwàá ló bẹ̀rẹ̀ l'Abẹ́òkúta ní Sàmẹ́wàǹgì.
at Abeokuta here, Samuel 1. And we, unfortunately, we got there late.
Àwa pẹ́ débẹ̀ lọ́jọ́ àkọ́kọ́ yẹn.
But by the time I dropped from the vehicle, the whole joy in me was, I want to see
Bí mo ṣe bọ́lẹ̀ nínú ọkọ̀, inú mi ṣáà ń dùn pé kí n ṣáà tiẹ̀ rí bàbá yìí, kí n ṣáà tiẹ̀ fojú mi, kí n rí bàbá yìí.
this man today, real life. So I just dropped in the vehicle, carry my bag.
Mo gbé ẹrù mi eré.
And as at the time I got there, I heard them saying, if you want to give your life to Jesus, come to the front.
Ìgbà tí màá débẹ̀, mò ń gbọ́ tán, ó bá fẹ́ fàyè ẹ̀ fún Jésù, ẹ máa bọ̀ wájú.
Don't forget, I've given my life to Jesus.
Ẹ má gbàgbọ́, mo ti dàtún bí, ẹ má gbàgbọ́, mo ti dàtún bí.
But that's why it's not everybody that rush out at time. When you see them trooping and this, so, motive behind some going out.
Tẹ bá lérò ń tà kó ṣe gbọ́n hàn. Oníkàkú ló mọ̀ tí òun fi ń bọ́ síwájú pẹpẹ o.
So, but you must give your life to Jesus genuinely.
Ṣùgbọ́n ó ṣe dandan kó fàyè fún Jésù.
So I just rushed to join them.
Èmi ṣáà darapọ̀ mọ́ àwọn.
Unfortunately, there were people who had gone ahead of me.
Àwọn kan tẹ̀ ti ṣáájú mi lọ.
So I only managed to, I just see him afar off.
Mo ṣáà ń garùn láti ibi tí mo ṣáà rí ibi sún síwájú dé ṣá.
And all I was saying, and they were saying, yes, I was just looking.
Mo ṣáà ń wò pé bàbá yìí rè, bàbá yìí rè.
So this is this man. This is this man. And it was time to say, yes, it's time for miracle.
Wọ́n wá ní àkókò tó ẹ gbọ́wọ́ léra yín, ibi tí ẹ bá ti ní ìṣòro.
Lay your hand upon wherever you are that you're having problem. I've heard a story before then. I don't want to go into that now.
Mo ti gbọ́ ìtàn lóríṣiríṣi, mi fẹ́ tẹ̀lé sí pé
So, and the person who told me that story said, anytime Baba Kumuyi want to minister miracle, that he used to disappear.
ẹni tó dẹ̀ sọ fún mi pé ńgbà pé tí wọ́n bá ti fẹ́ iṣẹ́ ìránṣẹ́ bẹ́ẹ̀ yẹn, iṣẹ́ yẹn, ọ̀nà máa pòórá ni o.
That he will go to the meeting. And then that it is that body is not the real body.
Pé ara yẹn kò pé ara yẹn ti lọ sínú ẹ̀,
That the real body has gone to the spirit. So that's where he's commanding the thing.
ibi tó ti ń pàṣẹ rẹ̀.
So, you know, as a new convert, and I just wanted to be sure.
Gẹ́gẹ́ bí ẹni tó ṣe ìgbàgbọ́, mo ṣáà lajú mi
I opened my eyes. I wanted to see whether it would disappear.
pé lóòótọ́ bọ́n máa pòórá bí bọ́n pòórá.
So I was seeing the man talking.
Mo ṣáà rí pọ́n sọ̀rọ̀.
And I was like, but they said he used to disappear.
Ọ̀nà ni máa ń pòórá ni kò pòórá.
The person that told me did that so that he would stop me from going to the church.
Ẹni tó sọ yẹn, ó sọ kí n má bàa lè lọ.
But this way I'm going.
Ibi tí mò ń lọ rèé.
And as I was watching, and then said, check up, check up.
Mo ṣáà ń wòran tèmi. Wọ́n bá ní ó yẹ máa yẹra yín wò.
And people started jumping up.
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí fò sókè wọ́n ń mo rí bá ń gbé ẹ̀yà rọ ó gbógi wọn sókè.
I saw crutches. Honestly, I just left Catholic to come to, so, well, I've never seen such a thing before.
Mo jẹ́ kó ń jọ àgùdà ní wá sí èmi ò rírú ẹ̀ rí.
All I was saying was that, how can people come in from Lagos and come and deceive them in Abeokuta here?
Ohun tí mo ṣáà ń sọ ni pé báwo làwọn èèyàn ṣe máa pa wá látẹ̀kọ́ wá parọ́ tàn wọ́n lẹ́nu.
Is it possible for a blind man to just see like that?
Ṣé ó ṣeé ṣe kí afọ́jú kan ríran bẹ́ẹ̀ yẹn ìgbà tó ń ṣe Jésù?
When you are not Jesus. Unfortunately, for the devil to deceive me, the man beside me was still standing on his crutches.
Ìgbà tí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, òun kó di tiẹ̀ sọ́wọ́ kò tí ì kó.
And then I said, hey, why can't this one be healed?
Eléyìí tí ó ṣojú mi kí lé tẹ́lẹ̀ yìí ò kò gi sókè.
And I was just battling with that.
Mo ṣá ìrònú yẹn ń lọ.
And you know, I don't know how.
Mi mọ bó ṣe ṣẹlẹ̀.
Baba said, okay, that was the first day. They just following day, I made sure I sat.
Ọjọ́ àkọ́kọ́ yẹn ó lọ kọjá. Ọjọ́ kejì
You know, some people will go and sit in the sun. Not because they want to do anything special, but because they want to have what?
pé
A direct contact.
mo ṣá pé iwájú ni mo tètè lọ jókòó sí o, pé màá lè rí n tó ń lọ.
I sat in the front so early so that I can. And then that day, administration started again.
Ọjọ́ yẹn náà wọ́n tún bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́.
And I was following. They made altar call.
Mo ṣá ń tẹ̀lé.
I didn't go out again.
Wọ́n pe àwọn èèyàn pé kán bọ́tà mi lọ Ìgbà tó wá di àkókò ẹ fẹ́ gbàdúrà fún iṣẹ́ ìyanu.
And when it was time Baba said, just put your hand on wherever you're having problem.
Ẹbí tẹ́ bá ti ní ìṣòro yẹn gbọ́ wọlé.
If you know the way they used to do it, if you bring anybody, this, this, and other.
Bọ́n ṣe máa ń ṣe tó bá mú ẹnikẹ́ni wá máa yẹ̀ wọ́n wò.
And for God to shock me,
Ìgbà tó Ọlọ́run dẹ̀ fẹ́ yà mí lẹ́nu.
the man who stood by my side yesterday on crutches was the first to jump up.
Ẹ arọ àná tó kógi dání tó wà lẹ́gbẹ̀ẹ́ mi lánàá, òun ló kọ́kọ́ bẹ́ dìde.
I saw him that yesterday, so I knew.
Mo rí o níbi tó wà, ó bẹ́.
He just jump up. And Baba was saying, put your hand on your, anywhere you're having problem.
Wọ́n sì sọ pé fọwọ́ ibi tí ìṣòro bá wà fọwọ́ kan.
And I used to have an issue from, I can't even remember that.
Mi ì tiẹ̀ rántí ìgbà tó bẹ̀rẹ̀.
But it used to be like a backache, serious.
Ó máa ń jẹ́ bí ìrora lẹ́yìn báyìí tó máa ń ro mí.
Everything that is possible. So I just put my hand there.
Mo ṣàfọwọ́ mi síbẹ̀ ni.
And then I wanted to see.
Mo ṣàfẹ́ rí.
And before Baba prayed, he said, not only that you will receive miracle,
Kò ń ṣe pé o máa gbaṣẹ́ ìránṣẹ́ iṣẹ́ ìyanu nìkan o.
but that God will use you for it.
Pé Ọlọ́run máa lò wọ́ náà fún iṣẹ́ ìyanu yìí.
And it's as if something ran my ear and the thing jumping, bam.
Ó dà pé nǹkan kan wọnú etí mi, wọnú etí ẹni pé mi lọ̀rọ̀ yẹn wà fún.
I said, yes.
Mo pé yes.
And that has become a reality.
Ó dẹ̀ ti di tòótọ́.
The work I do, shall you do also.
Ó níṣẹ́ tí mo ṣe, ẹ ó ṣe é.
You are a prophet to somebody.
Wòlíì ni wọ́n tìkára rẹ jẹ́ fẹ́yàn kan.
You are not coming to God.
Àìwá sí ọ̀dọ̀ Ọlọ́run, oúnjẹ àwọn tá a rán ọ sí oúnjẹ wọn níyà ni.
It's that you are starving those ones you are sent to. And that's the prayer I want you to pray.
Àdúrà tó nẹ̀fẹ́ ká gbà ní.
Father, don't let me regret over life you send me to.
Bàbá, ẹ má jẹ́ ń kábàámọ̀ o lórí àwọn ayé tẹ́ ẹ rán mi sí.
Make me a prophet to my generation.
Olúwa sọ mí di wòlíì sí ìran fún ìran mi.
Rise up on your feet and pray. Rise up on your feet and pray.
Ẹ dìde ká gbàdúrà.
Make me